Ẹ káalẹ́ ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Mo dúpẹ́ gidigidigidi lọ́wọ́ yín fún àdúrótì mi. Mo sì tún ń bẹ̀ yín láti máa bá mi gbọ́n ọwọ́ sí subscription mi yìí. Ẹ bá mi subscribe sí Sokoti TV, ẹ bá mi subscribe sí eléyìí tí mo ní mo fẹ́ máa fi show fíìmù yẹn, Sokoti Channel. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sí Sokoti Channel. Láti àná tí mo ti bẹ̀rẹ̀ sísọ̀rọ̀ yẹn, mo kàn rí pé àwọn èèyàn subscribe. Ọwọ́ àwọn tó dẹ̀ ti wo fíìmù tí mo ṣe lánàá yẹn, ká lọ́wọ́ wọn lásán náà subscribe sórí ibẹ̀ yẹn, Ọlọ́run ọmọ iye èrò tí ó bá ti at least more than 5,000 yóò ti subscribe fún mi. Ẹ bá mi subscribe, kò kúkú ná yín lówó, kò ná yín lówó. Ìlọsíwájú mi lẹ́dẹ̀ ń wá. At least ẹ̀yin náà lẹ́ ń kò ẹ̀ ń fún mi lówó, ẹ̀ ń ṣe gbogbo tó bá yẹ kí ẹ ṣe fún mi, ẹ̀ ń ṣe fún mi. So tí mo wá rí ọ̀nà kan náà tí tọ́rọ́kọ́bọ̀ fi máa wọlé, tí ò dẹ̀ ná yín ní nǹkan kan láti ṣe ìrànlọ́wọ́ fún mi lórí ẹ̀, ẹ bá mi ṣe. Ẹ bá mi subscribe sí Sokoti TV, ẹ bá mi subscribe sí Sokoti Channel. Ọlọ́run á wà pẹ̀lú yín. Ah, mo máa ń sọ̀rọ̀ kan pé tí ikú bá ti ń pa ojúgbà ẹni, ó ń pòwe fúnni ni o. Ìdí tí Yorùbá dẹ̀ fi sọ, tí Yorùbá fi sọ bẹ́ẹ̀ ni pé o gbọ́ pé lágbájá kú lónìí, lánàá, níjẹta, o gbọ́ pé lágbájá kú lánàá, o tún gbọ́ pé lágbájá kú lónìí. Ìwọ náà máa fi rẹ pé ìjọ kan lèmi náà máa lọ báyìí o. So tí nǹkan kan bá ń ṣẹlẹ̀ sí ọ̀kan ọ̀rẹ́, tí ìyà kan bá ń jẹ ọ̀kan ọ̀rẹ́ tá a ní lọ́wọ́, ìyà yẹn jọ ń jẹ gbogbo wa ni o. Lónìí, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo ní opportunity àti dé ọ̀dọ̀ àwọn Chief Oríyọmí àti Olórí Naomi àti principal school wọn. Àkọ́kọ́, mo kọ́ dé dúpẹ́ lọ́wọ́ ẹni tí wọ́n ń pè ní in charge, ẹni tó wà in charge prison yard yẹn ní Agodi. Ah, mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ wọn o, wọ́n mọ̀ ṣe èèyàn o, torí ẹ̀rù Ọlọ́run bà mí, kò yẹ kí wọ́n ó jẹ́ káwọn èèyàn ó wá mọ́. Òní ló máa ṣe day 3 tí mo máa lọ bẹ̀. Ìjọ tí mo kọ́kọ́ lọ, èrò yẹn ti pọ̀ jù. Mo wá kúrò pé kí n padà wá lánàá. Mo débẹ̀ lánàá, ẹ̀rù Ọlọ́run tó bà mí. Ẹ rò pé nǹkan aburú kan ṣẹlẹ̀ táwọn èèyàn wá péjọ ni. Wọ́n dẹ̀ péjọ káàkiri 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 bẹ́ẹ̀ ni. Mo tún rí i pé àkínní yẹn ti pọ̀ jù, débi pé wọ́n ń ràrẹ́jì wọn bíi mẹ́wàá mẹ́wàá. Tí mẹ́wàá ilé yìí bá lọ, àwọn mẹ́wàá mi ò tún forúkọ lẹ̀, àwọn mẹ́wàá mi ò tún forúkọ lẹ̀. Tó bá tẹ̀lé àwọn náà tún lọ. Táwọn bá ti ń jáde bọ̀, wọ́n á dá wọn. Ah, excuse, ah, wàhálà wà fún gbajúmọ̀ o. Ha, kò yé mi o, ó fẹ́ mọ́ yé mi mọ́ o. Lónìí tí mo wá lọ, tó máa jẹ́ ẹlẹ́kẹta, ìròyìn ẹ̀ pọ̀ náà, ṣùgbọ́n mo ti pé ẹni tí ó head ibẹ̀ yẹn, mo ti pè wọ́n pé ẹ wo, ó dẹ̀ méjì mo ti wá bẹ̀ yẹn o, tí mi ò ní opportunity àti rí àwọn brother mi tí mo wá wá o. Lénìí mo fẹ́ rí wọn. Wọn á ti mọ́tà ti dé kí n pe àwọn. Ìgbà tí mo dé, mo sì dé, mo pè wọ́n. Wọ́n dẹ̀ sọ pé kí ẹnìkan wá mú mi wá. Àwọn èrò yẹn pọ̀ gan-an. Lẹ́nu ìgbà tí kí n tó rí wọn pè yẹn, àwọn ìsí méjì ti wọlé.
Táwọn 10 kan ti kọ́kọ́ lọ tí wọ́n ti dé, táwọn bíi 10 míì tó ti wọlé. Wọ́n sáré kí n máa bọ̀ lókè, kẹ́nìkan mú mi wá. Ẹni yẹn mú mi lọ. Ah, má yìí má dáa o. Ṣe mọ̀ pé nínú ọ́fíìsì ọ̀gá pátápátá níbẹ̀ ni wọ́n ti ń attend sí àwọn brọ́dà mi àtàwọn àti sísítà mi tí kò dẹ̀ common bẹ́ẹ̀, kò common bẹ́ẹ̀. Wọ́n mú wọn jáde wá sí ọ́fíìsì ọ̀gá wọ́dà abẹ yẹn, ọ̀gá correctional center yẹn. Ọlọ́run Elédùmarè ń gbọ́. Ọ́fíìsì wọn ni mo bá àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ̀rù Ọlọ́run sì bà mí. Èmi àti Oríyọmí àsomọ́ra wa bí ìṣẹ́jú 5, àfẹ́ra wa sílẹ̀ rárá, more than 5 minutes. Àwa méjèèjì, omi ti fẹ́ máa bọ́ lójú wa. Tí ẹ bá ti wojú àwa méjèèjì dáadáa, wọ́n mọ̀ pé omi ti fẹ́ máa bọ́ lójú àwa méjèèjì. Gẹ́gẹ́ bí brother, gbogbo yín lẹ mọ̀ pé àbúrò ni Oríyọmí jẹ́ fún mi. Mo dẹ̀ pẹ̀tù sí lọ́kàn. Mo ìyá wa Naomi, tí a bá pọ́n Naomi lé nítorí pé ó ti kọ kábíyèsí sílẹ̀, á pọ́n lé nítorí pé ó sì ń gbé ọmọ kábíyèsí sẹ́yìn. Á pọ́n lé nítorí pé ọmọ kábíyèsí ọba lọ́la ni. So ìyá ọba ní í ṣe bó ṣe wà yẹn. Ah, àwọn náà, ìgbà tí mò ń bá wọn sọ̀rọ̀, omi lé lójú mi. Kí ló ń lé omi lójú mi ju pé kò ju pé èèyàn ṣe é ṣe retí dìbì. Mo tún wá wò pé kí ló ṣẹlẹ̀ tó báyìí? Lóòótọ́ ni mo mọ̀ pé àwọn tí àwọn èèyàn wọn kú, inú wọn ò ní dùn. Ṣùgbọ́n nígbà tí kìí ṣe pé a ká àdá mọ́ Oríyọmí lọ́wọ́ tàbí Naomi, tá a máa ní bóyá wọ́n ń fi àdá sá wọn tàbí àwọn gangan ni wọ́n gun àwọn ọmọ yìí lórí. Mo rò wípé kò yẹ kó le tó báyìí. Ṣùgbọ́n àwọn Yorùbá gbọ́n gan. Mo bá brọ́dà mi sọ̀rọ̀, mo bá Naomi sọ̀rọ̀, mo dẹ̀ bá principal sọ̀rọ̀. Mo bẹ̀ wọ́n gan, mo gbàdúrà fún wọn. Mo jẹ́ ká mọ̀ pé bó ṣe wu Ọlọ́run ní sọlá, wípé nǹkan kan lọ́lọ́run wá mú wọn ṣe níbí. Wàláì, bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn lọ́wọ́, bẹ́ẹ̀ ni wòlíì Kàsálí wọlé. Ẹ mọ brọ́dà mi làwọn náà, omi kan náà gbogbo wájọ mu. Ẹ mọ irú èèyàn tí bàbá wa Kàsálí jẹ́, torí pé bàbá wa nínú Olúwa ni. Ẹ mọ irú èèyàn tí wọ́n jẹ́. Mo wá tó wò pé brọ́dà mi yìí kò lójú méjèèjì, ṣùgbọ́n náà ó tún try, ó struggle láti wá. Wọ́n wá bẹ̀rẹ̀ àdúrà. Wọ́n ní àwọn níbi táwọn ń lọ lọ́la, bọ́ Ọlọ́run pa láṣẹ fáwọn páwọn gbọ́dọ̀ mọ́ yọjú sí ibi lẹ́yìn. Nǹkan tí Ọlọ́run lè sọ fáwọn náà wọ́n sọ. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ fún mi nígbà tí wọ́n sọ fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta pé, wọ́n sọ fún àwọn méjì, Naomi àti brother Oríyọmí Hamzat, wípé kí wọ́n má blame ìjọba o, pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ti kọjá ọ̀rọ̀ ìjọba. Ìjọba àti àtọ̀dọ̀ Ọlọ́run ló ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, wípé Ẹ̀mí sọ fún wọn pé iṣẹ́ kan ń bẹ níbẹ̀ yẹn tí ó jẹ́ pé irú Oríyọmí àti irú olórí Naomi yẹn, páwọn náà lè ṣiṣẹ́ yẹn. Ṣùgbọ́n kí ni wọ́n wá fẹ́ gbé wọn wá prison yard nígbà tí ìpọ́n ní mọ̀lẹ́bí ń bẹ̀ pé wọ́n fẹ́ wá wo mọ̀lẹ́bí wọn? Ọlọ́run wá láti ṣe nǹkan tí ó gbé wọn dé prison yard láti wá mọ oríṣiríṣi nǹkan, láti wá kọ́ ọgbọ́n sí i, láti palẹ̀ ẹ̀mí wọn mọ́ nínú ewu. Bí wọ́n ṣe ń sọ̀rọ̀, gbogbo wa la fẹ́ máa sunkún, gbogbo wa la fẹ́ máa sunkún. Ọgbà tó ó tó àsìkò ìrun, ọ̀dọ̀ búrọ́dà mi náà ni mo wà. Ó tásìkò ìrun, wọ́n dìde, gbogbo wọn, wọ́n lọ kírun, wọ́n lọ kírun. Mo mọ̀ pé ó ní tí Olúwa fẹ́ kí ojú àwọn mẹ́tẹ̀ẹ̀ta rí ní ibẹ̀ yẹn, tó yẹ pé tí nǹkan tó ṣẹlẹ̀ yẹn ò bá ṣẹlẹ̀, wọn ò ní rí. Ẹ wo, ó bá yàn lọ́kàn jẹ́ bá èèyàn gbọ́dọ̀ sọ pé irú Oríyọmí Hamzat, irú olórí Naomi yẹn, èèyàn gbọ́dọ̀ sọ wípé wọ́n wá sí correctional center láì jẹ́ pé wọ́n wá kí èèyàn ń bẹ̀, pé àwọn náà ó di èrò bẹ̀. Máa sọ fún ẹ, kálukú ọmọ jápá mọ́nú bí tó wà. Ẹ wo irú àwọn ẹ̀dá tó wà ní prison yard. Táwa nìwọ, ta ni ẹ? Ọba jẹ́ gómìnà, ọdún 8 péré ló lò, ó kú mẹ́. Bọ́ba jẹ́ mínísítà pátápátá, tí ọ̀gá rẹ̀ bá sì ní opportunity, wàá lọ́dún wọn náà lọ́dún 8, ó kú mẹ́. Ká ní House of Rep ní ẹ́, o lè lọ́dún 4 kẹ́lómi ò tún já ìdànù, or House of Senate. Tó gbogbo n tá a máa tẹ̀bà tí tá a máa ríra wa bí ẹni pé èmi ni mo tó báyìí, èmi ni mo dà báyìí, irọ́ ló ń bẹ ń bẹ. Torí tí ẹ̀ bá ní màá lọ kírú àwọn méjèèjì yẹn ní prison yard tàbí irú àwọn mẹ́tẹ̀ẹ̀ta kí n pè é, màá nírọ́ ni. Ọ̀rọ̀ àwọn méjì ni mo ti kọ́kọ́ ń sọ yẹn. Ẹ dákun torí Ọlọ́run, kí ni èrè tíṣà? Kí ni èrè tíṣà? Ṣé ọ̀run ni èrè tíṣà wà ní? Tíṣà ń tọ́ ọmọ ọlọ́mọ, wọn kì í rówó tọ́mọ tiwọn. Síbẹ̀síbẹ̀ náà, ẹ tún wo ìyà tí ó jẹ principal, tíṣà principal, ẹ wo ìyà tó jẹ wọ́n. Bọ́lá ṣe kọ́ ni. Àṣejù ti wọ èrò ń bẹ̀ yẹn, mi ò rírú ẹ̀ rí. Ó sá ti di ọjọ́ 3 tí mo fi lọ bẹ̀. Ọjọ́ 2 mi ò lè rí wọn. Ọjọ́ kẹta tó jóni ni mo rí wọn. Mo dẹ̀ dúpẹ́, mo dúpẹ́ gidigidi gidi lọ́wọ́ àwọn ọ́físà correctional center yẹn. Wọ́n dúró, wọ́n ṣe bí ẹni, wọn ò jẹ́ kó sú àwọn ní tó tiẹ̀ ń tó ń yà mí lẹ́nu jù, because bí èrò ṣe pọ̀ tó yẹn ń ṣe lọ, wọ́n detail àwọn èèyàn kan tí wọ́n gba orúkọ yín, wọ́n gba orúkọ yín, wọ́n gba nọ́mbà, wọ́n gba gbogbo ẹ̀. Kò ń ṣe bíi pé bá a ṣe máa lọ táyà kan fi fóònù yín lẹ̀ tẹ́ wọlé, wọ́n mú wọlé yẹn kúra detail rẹ̀. Àwọn náà tán ṣe yẹn, wọ́n mọ dísì tán fi ṣe bẹ́ẹ̀. Wọ́n gba èmi gan tí mo ní ọ̀gá tí ní kí n má bọ̀, wọ́n sì lọ fill detail mi lọ́dọ̀ ìta mú wọn lọ yẹn. Mo bí ò sí wá sú wọn láti àárọ̀ di alẹ́ yẹn, kò yé mi, kò yé mi. Ẹ̀yin èèyàn, ẹ má bá mi fi àdúrà ràn wọ́n lọ́wọ́. Case tó wà wájú wọn yìí, bí wọ́n ṣe léwé ṣe máa ń bọ́ lára igi tí Kò ní ní igi lára. Bẹ́ẹ̀ ni kọ́lọ́run ó jẹ́ kí wọ́n bọ́ nínú ẹ̀, kó mọ̀ ní wọn lára. Èmi gbàgbọ́ wípé Ọlọ́run fi wọ́n pamọ́ fún àwọn ewu kan tí kò ṣeé rí ni. Wàláì, mo gbàgbọ́ bẹ́ẹ̀. Wòlíì Ọlọ́run dẹ̀dẹ̀, wọ́n sọ the same thing. So mo á wò pé àsọlọ́run gbẹ́nu mi sọ̀rọ̀ ni. Èmi ò kàn lè ṣàdúró kí n ní Ọlọ́run, mo gbóhùn Ọlọ́run. Nọ́mbà wo ló fi pè mí? Ṣùgbọ́n n tó kọ sí mi lọ́kàn ni mo sọ jáde. Wòlíì Ọlọ́run dẹ̀dẹ̀, nǹkan yẹn náà làwọn náà sọ. So mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ wòlíì Kàsálí, mo dúpẹ́ gan o. Mo wá dúpẹ́ lọ́wọ́ ìyàwó wọn. Ìyàwó mi wà ní àlùbáríkà, mi ò rírú ẹ̀ rí. Ìyàwó wọn dẹ̀ fi ẹsẹ̀ méjèèjì, orúnkún méjèèjì kúnlẹ̀ níwájú mi. "Bàbá ọkọ mi, bàbá ọkọ mi." Just because wọ́n mọ̀ pé ọmọ Ìbàdàn ni mí, ọmọ Ìbàdàn dé lọ́kọ wọn. Orúnkún méjèèjì, ó ti kíní yẹn tiẹ̀ dojú tì mí lókè. Orúnkún méjèèjì. Ìyá mi, ó là lùbáríkà o, ó lálẹ́, òní lálẹ́ ẹlẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Ó lálẹ́, òní lálẹ́ ẹlẹ́. Ẹ̀yin èèyàn, ẹ fọkàn sí pé ẹni lọ náà ni ó bọ̀. Ẹ fọkàn sí. Gbogbo àwọn tí wọ́n dẹ̀ ń wá, tí wọ́n wá ń kí àwọn bọ́dà wa náà àti sísá wa, pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo aburú, gbogbo tí wọ́n ń pè ní aburú láyé, Ọlọ́run ní jẹ́ kó jẹ́ ti yín. Ọdún yìí, ọdún Ọlọ́run ó ṣe lọ́dún ayọ̀ fún yín. A dúpẹ́ gan o, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o. Ṣé wá rí nǹkan kan ṣẹlẹ̀ lónìí tó dùn mí gan? N tó dẹ̀ jẹ́ ó dùn mí, máa sọ fún yín. N tó jẹ́ ó dùn mí ni pé àwọn èèyàn ni wọ́n dá mi lẹ́kun lórí ẹ̀, tí mo sì gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Kò sí ọ̀rọ̀ yìí tí mo fẹ́ sọ ju ọ̀rọ̀ olórí burúkú Tibẹ̀tán lọ. Tibẹ̀tán mà ti ya wèrè. Ẹ mà lọ mú Tibẹ̀tán so. Wàláì, Tibẹ̀tán mà ti ya wèrè. Ẹni tí ò bá rí Tibẹ̀tán bíi wèrè, ó dàbí ẹni pọ́pọ́lọ náà ò pé. Téèyàn ò bá rí Tibẹ̀tán yẹn bíi wèrè, bóyá wèrè wèrè kan tó dúdú sójú ẹ̀ yẹn, bóyá ní máa dà ní ọpọlọ rú ni o, torí mi mọ nǹkan tó dúdú lójú ẹ̀. Bá a bi léèrè pé kí ni àwọn nǹkan tó dúdú lójú ẹ̀ yẹn, bóyá yẹn ní affect ọpọlọ rẹ̀ tí kì í fi mọ tí sọ. Ẹ dákun, ẹ gbọ́ ọ̀rọ̀ tí olórí burúkú yẹn sọ nípa olórí Naomi. Ní sùúrù.
Àwọn mi máa kò tiẹ̀ sí báwọn náà bímọ, wọ́n bímọ, wọ́n lọ bímọ, mo bó ṣe rí ewu tó wà nípa ọ̀fẹ́. Lọ́wọ́ ẹ̀yẹ kí ó tẹ̀lé wòlíì ọdún wòlíì bá sọ. Naomi gba àjọ àjẹ́ ni. Àwọn mẹ́jọ ló ti gbà ó lójú ayé mi. Nígbà tí wọ́n máa kọ́ mú Joshua Tèmítọ́pẹ́ tó máa kọ́ gbarú àjọ bẹ́ẹ̀, bọ́ọ̀sì jábọ́ sínú ìyá lẹ́jìn gbogbo wọn. Ṣùgbọ́n nígbà tó máa di olórí kóòtù yẹn, wọ́n lọ fọ àwọn èèyàn wá láti South Africa, ilé wó pamọ́. Ẹnì kejì ni. Then ẹnì kejì, ẹnì kíní tó kọ́ gbarú àjọ bẹ́ẹ̀ ní Babangida. Ó kó gbogbo àwọn young prominent Nigerian soldiers, ó tì wọ́n bọnú Èjìgbò lórí ó wá àyè lọ́wọ́ àwọn àjẹ́ àti the civilian president. Wọ́n lò wọ́n ni, wọ́n lò àwọn ọmọ wọ̀nyí ni wọ́n lò wọ́n ní sà. Lẹ́yìn yẹn, ìbí omi ní 3 years ago, òun náà ṣe tiẹ̀ ní Warri. Ó lóun kọ́ church fáwọn èèyàn, wọ́n ṣàṣeré ní gbàgbàgbàgbà. Wọ́n ní wọ́n yẹn ń ṣe ilé wó pa àwọn ọmọ church lọ́wọ́ wà lórí ìgbà yín báyìí ṣe ṣe blog tí ó máa wà questionable at times. Ẹ lè ṣe ẹ findings, ẹ máa tún lọ wọ bá ẹ máa wá gbèrú.
Ẹ wá jù sí, ẹ jù sí, ẹ jù sí. Àwọn tí mo kọ́ àṣàbí nígbà tó ṣì wà pẹ̀lú mi nìyẹn pé you want to remain unique. Kì í ṣe bó ṣe ká ọ̀rọ̀ ẹ lẹ́nu àwọn ìwà mú nǹkan tó sọ ẹ̀wọ̀n ìjòkó wa gbé wa. So bó ṣe ń wò lọ́wọ́ akọ̀pẹ́ àwọn ọmọ rẹ̀. So ìyẹn ò ṣó àyè litigation lè sí mọ́ bẹ́ẹ̀ yẹn because nǹkan tó sọ àti practicalize àti confirm. Ìbí Yomi ó ti gba àpàdé tiẹ̀, ìyẹn náà fi kú ní orí yẹn. Lẹ́gbàá tó tó yá Suleiman, ó lóun wà ní bullet proof, ó lo àwọn ọlọ́pàá, àwọn èèyàn, wọ́n lo àwọn èèyàn wọ̀nyí. Then lẹ́yìn tí ẹ̀ tó kúrò, ẹni tó tún dájọ́ míì òní Naomi. Mo ti sọ ní prediction 2023 pé kí Oríyọmí ṣọ́ra dáadáa, àkóbá ń bọ̀, àkóbá àti àdábà lọ́wọ́ prediction. Mo ṣèkà fún ọ̀kan láàárọ̀ yìí sí automatically gbogbo ẹ̀ ló yé wọn kò tó ń ṣe. Kò sí ìmọ̀ tó máa fi Naomi ṣe o. Naomi ò sí láìsí mọ́lé, ó ti lọ́lé o. Àṣírí ìlú yìí ni ó ti lọ́lé. Mo ti tó wá ṣe topic kan tí mo ń prepare lọ́wọ́: where can we get justice, good justice? So gbélé yẹn ti ṣẹlẹ̀. Bọ́lá Ìgè kú, I get justice. Abiola kú, I get justice. Abacha kú, I get justice. Dele Giwa kú, I get justice. Ẹnìkan bá sọ Saro Wiwa, I get good justice. So yàtọ̀ Adédoyin wọn lọ yẹ báyà sọ ní gọ́ọ̀mù tó lè release ẹ̀. Ọ̀rọ̀ ti lè lọ, ó ti ẹ̀ ti lè travel bẹ́ẹ̀ wọ́n ti fún pálí ẹ̀ ṣe bí àwọn time ọjì kálù ọjì tó ń pààyàn, tó ń jẹ èèyàn, tó ń ní wọ́n ní pé ewúrẹ́ ó ní ẹ̀mú, wọ́n ní wèrè ní wèrè ní òfin lọ́wọ́. Ṣe báwọn tó ń fọ́ lẹ́rọ̀ yẹn, àwọn èèyàn tó ń fọ́ lẹ́rọ̀ yẹn, wọ́n dáyẹ̀ náà tó Barrister tó kọrin yẹn. Ṣé nígbà tí Barrister tó jẹ gbèsè kú, wọ́n kí báǹkì má bàa wá gba ilé wọn lọ sí sílé ẹ̀? Ṣé wọ́n rò tí báǹkì bá fẹ́ gbowó wá ìsúnmọ̀ ẹ̀ náà, wọ́n lè sọ gbogbo wọ̀nyí ló yé wa, ó yé wa. Wọ́n dájọ́ ní gbogbo ó gbà pàdé ni.
Ìyẹn ni pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀
Wọ́n mọ̀ pa ẹ̀, wọ́n mọ gbogbo bó ṣe ṣẹlẹ̀, gbogbo ẹ̀ lọ́lọ́run ti fi hàn. So Naomi máa kò tiẹ̀ ṣe báwọn náà bímọ, wọ́n bímọ, wọ́n rọ bí wọ́n mọ bó ṣe rí.
Ṣùgbọ́n sà, nígbà tí ọ̀rọ̀ yẹn ń lọ, àwọn tó ń lè ṣe rédíò orí ẹbí àmì sáà nínú pa àṣírí atẹ́gùn nígbà tí ẹ má lọ mọ́ o, ẹ má lọ, ẹ fẹ́ ṣe kí nípa àwọn tó fẹ́ wọlé ti wọlé sí àwọn èèyàn náà.
Ẹ sà, ìpàdé kí dáhùn question kejì. Kò sí Nàìjíríà tó fẹ́ ṣiṣẹ́. Ọbásanjọ́ òṣìṣẹ́ rí, Abacha òṣìṣẹ́ rí, Babangida òṣìṣẹ́ rí, ṣe jówó ni, ṣe mọ́ jalè rí.
Ló ṣe ológun, sójà ní.
Èmi tó máa lọ sí, tí mo gbé mọ́ lọ sóko, tí mo lò 3 weeks kí tó padà, tí mo pa ìgálà méjì àtẹ̀tù méjì tí mo kó wáyé lókè.
Ṣe rí pórí eléyìí ti burú? Ó gbé ìbọn lọ sínú igbó lọ́sẹ̀ 2. Olórí burúkú ń fi rẹ̀ ìwé àwọn ọ̀gá ológun. Ṣe rí páyé bọ̀bọ́ yìí ti bàjẹ́? Ṣe àwọn pé tí mo fi bẹ̀rẹ̀ fún yín ni wípé mo lọ sọ́dọ̀ àwọn Naomi lẹ́ni àti brọ́dà mi àti ẹnìkẹta wọn. Ẹni tí mo lọ ọ̀dọ̀ rẹ̀ lónìí lónìí, wọ́n ti fi ilẹ̀ yẹn o. Ibi tẹ́ ti mọ̀ páyé máa yìí ti bàjẹ́, orí rẹ̀ ti burú nìyẹn. Kò dẹ̀ níran rẹ̀. Tó bá jẹ́ pé ó níran rẹ̀, ṣáwọn ọ̀ràn rẹ̀ náà máa láwọn ọ̀gbọ́ gbogbo ìbàjẹ́ tó máa ń ṣe yìí ni? Ṣé àwọn ìran bọ̀bọ̀ olórí burúkú olójú dúdú yìí, ṣé wọ́n máa láwọn ọmọ tó ń ṣe ni? Èmi Àṣàbí àti àbúrò wa tó jẹ lówó tó wà ní Àbújá, Tìmílẹ́yìn, ó ti lé àwa mẹ́tẹ̀ẹ̀ta débi pé kò sí oògùn tí ò ṣe, ṣùgbọ́n wọn ò sí lórí òtítọ́. Àwọn tó ń ṣaàgùn sí orí òtítọ́ làwa wà. Bóòlù oògùn ẹ ṣe máa mú wa? Ṣé kò sí àwọn tí wọ́n ń pè lálálẹ̀ ni? Sáwọn kọ́ ni alákòóso oògùn ni? Ṣé rí i pé olórí burúkú yìí ti ya wèrè? Tí olórí Naomi bá jáde, tí wọn ò bá gbé olórí burúkú yìí lọ sí ilé ẹjọ́, mo gbà pé lóòótọ́ nìkan tó sọ pa wọn. Tí a bá ti gbé olórí burúkú yìí lọ ilé ẹjọ́, kó mú proof tó ń sọ yìí wá. Sẹ́wọ̀n pé nǹkan ẹyọ kan ni wọ́n fi ń fìyàn jófin? Tí a bá lè gbé lọ ilé ẹjọ́, kó mú proof tó sọ yìí wá, ìyẹn olórí Naomi, màá wá gbà pé òótọ́ ni tó ń sọ.
Àbí ẹ tó sá sọ ọ̀rọ̀ bàǹtàbàǹtà bẹ́ẹ̀ yẹn pé wọ́n fi wọ́n dájọ́ ni, yóò sá lè proof, yóò sá ní proof. Àbí ilé ẹjọ́ ò sá ní gba wọn ni wọ́n pé. So olórí burúkú yìí deserve ẹni tí ó máa gbé gbére nínú ọgbà ẹ̀wọ̀n, tí ó máa gbébẹ̀ gbére. Ẹ wo ọdún tí olórí burúkú yìí ti ń sọ̀rọ̀ nípa àwọn pásítọ̀, pásítọ̀, pásítọ̀. Ó ti predict ikú Pásítọ̀ Oyèdépò bí ọdún 5. Tó bá ní wọn kú lọ́dún 4 sẹ́yìn, wọ́n ní wọn kú lọ́dún 4 sẹ́yìn, bàbá òkú. Ó ní wọn kú lọ́dún 3 sẹ́yìn, bàbá òkú. Ní last year, ó ní kí wọ́n lọ máa pín dúkìá wọn, kí wọ́n lọ máa pín kinní kan, bàbá ò tún kú. Bàbá tó ọdún yìí ni bàbá tó rí òpin rẹ̀ yìí. Ibi tẹ́ẹ̀tì mọ̀ pé lórí burúkú ni bọ̀bọ̀ yẹn nìyẹn. Bẹ́ẹ̀ náà ló ń da àwọn kan náà tó wà, mí ìfẹ́ máa dárúkọ lọ, àwọn kan náà tó wà bẹ́ẹ̀ yẹn tó ní wọ́n kú, wọ́n kú, wọ́n kú, wọ́n kú, wọ́n kú. Ó ò ríre rí, wọn kì í ríre, wọn kì í ríre ní ìdílé wọn. Ẹ lè gbọ́ pé ìdílé tibẹ̀tán kan rèé tí wọ́n ti ń ríre, wọn kì í fojú ríre, ibi ni wọ́n máa ń rí ládùúgbò ní agboolé tiwọn, àtòun àtàwọn fámìlì ẹ̀. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, bàbá olórí burúkú yẹn wà ní ṣọ́ọ̀ṣì rẹ̀ rán dandan yẹn náà. Ṣọ́ọ̀ṣì tó lórí burúkú wà yẹn, tó bá fẹ́ sọ̀rọ̀, kò kí ń dúró níbi táwọn ọmọ ìjọ rẹ̀ wà, nítorí gbogbo àwọn ọmọ ìjọ tó wà lẹ́yìn rẹ̀ ò pé 20. Ṣé gbogbo àwọn olùdásílẹ̀ tàbí general overseer tàbí pastor kankan, ṣé bí tí wọ́n bá ń ṣe ìwàásù, ṣé bá a máa rérò tí ó lọ rẹpẹtẹ? Ẹ lè rí i, torí pé kò sí ẹni tí ò súnmọ́, kò sẹ́ni tó súnmọ́ tí ò ní sá. Èyí tó kù ń bẹ̀, mo kí ìyá yín kú ewu. Èyí tó sì kù ń bẹ̀, èyí tẹ́ ẹ sì kù ní ṣọ́ọ̀ṣì bọ̀bọ́ olórí burúkú tílé ayé rẹ̀ ti bàjẹ́ yẹn, èyí tẹ́ ẹ sì kù ń bẹ̀, ah ah, mo bá ìyá àti bàbá tó bí yín bẹ lọ́hùn, kọ́lọ́ ń jẹ́ kẹ́ ẹ bọ́nú ẹ̀ ni. Ó ti mú yín pa, ó ti mú yín pa, ó ti mú yín pa. Àbí ẹ gbọ́ kàtàkàtà tó ń sọ? Ó ní bóyá wọn ti ẹ̀ ti filẹ̀, ó ti travel, nítorí kò sí ní àtìmọ́lé. Lẹ́ni tí èmi lọ ìrọ̀lẹ́ yìí ni mo kúrò lọ́dọ̀ wọn o, nígbà tí wọ́n lọ kírun, tí àwọn Oríyọmí lọ kírun aago 4 lájọ rìn bọ́lẹ̀ látọ̀dọ̀ ọ̀gá wọn lókè táwọn ti lọ kírun. Mo dẹ̀ fi madam sílẹ̀ lọ́fíìsì máa yẹn ni àti bóyá bí ọ̀rẹ́ wọn kan tí wọ́n jọ jókòó. So ẹni yẹn ló ń sọ wípé wọ́n ti filẹ̀ yẹn o. Ṣé ẹ rí i pé ayé bàbá yìí ti bàjẹ́ now? Bí náà bá tán lára sọ, ẹ̀jẹ̀ kì í tán lè kan náà. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ̀ mí ń jọ sí, tẹ́ ń bá mi sọ̀rọ̀, ṣé ẹ rí tí mo sọ báyìí? Mo ní ẹ jẹ́ ká yọpin lójú, ká fi hàn ojú kó lè mọ̀ pé tó ń ṣe ò dáa. Níjọ́ náà lọ́hùn, ẹ̀ ń pè mí lálàṣejù ni mo sì jáwọ́ lọ́rọ̀ ẹ̀ o. Ọ̀rọ̀ ọmọ tí mo ti torí ẹ̀ ń bá a fa wàhálà, olórí burúkú yẹn ọ̀sọ́jà mọ́ o. Nínú àwọn tí wọ́n dẹ̀ jẹ́ aláṣẹ ilẹ̀ wa, bóyá commissioner ni o, bóyá State House of Assembly member ni o, bóyá governor fúnra ẹ̀ ni o, bóyá àwọn rep, bóyá àwọn senator wa ni o, ṣá máa níbi 10 15 wọn ò ti gbọ́ ọ̀rọ̀ yẹn. Ta ló tiẹ̀ wò pé kóun tiẹ̀ lo influence láti ran ọmọ yẹn lọ torí pọ̀ ọmọ Yorùbá ni? Ẹ wá wo iye ọdún tèmi fi pariwo lórí ọmọ yẹn. Àwọn èèyàn kan wá fẹ́ rí mi bí aláṣejù. Wọ́n bá mi sọ̀rọ̀, wọn ò bú mi, wọn ò pè mí láṣejù, wọn tí wọ́n ṣáà ń bá mi sọ̀rọ̀. Bàbá Sokoti, ẹ̀yin níbi tẹ́ ẹ lọ, ẹ̀yin níbi tí ó lọ èrìgì ni ò níbi tí ó rè, ẹ fi bàbá olórí burúkú yẹn sílẹ̀. Mo dẹ̀ gbọ́rọ̀ sí wọn lẹ́nu, mi ò dẹ̀ bú mọ́, mi ò dẹ̀ bá sọ̀rọ̀ mọ́. Ṣùgbọ́n sìn mo fẹ́ bẹ̀rẹ̀ báyìí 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 báyìí. Mo ti sọ fún yín wípé bí ọmọ bá gbọ́ngbọ́n kíkú, àwọn ìyá rẹ̀ agbọ́ngbọ́n yíyè ni. Bọ́mọ bá dẹ̀ gbọ́ngbọ́n kíkú nínú ẹ̀rùn, Àwọn màmá rẹ̀ ó gbọ̀ngbọ̀n kí wọ́n máa sin sí padò ipa odò. Ṣẹ́rí, a nídìí láti jẹ́ kí wèrè mọ̀ pé wèrè lòun. Níjọ́ wèrè bá wá ti wá gbà pé wèrè lòun, wèrè ti san nìyẹn. So mo kàn bẹ̀ ẹ̀yin alábíàmọ ayé, ẹ bá wa pawọ́ pọ̀ pẹ̀lú àti gba wèrè orí bàbá ìdánù, tàbí kọ́ lọ lo ìwọ̀nba tó kù tí ó lò nílé ayé, kọ́ lọ lò lọ́gbà ẹ̀wọ̀n bó ṣe ń ba orúkọ gbogbo ayé jẹ́ yìí. Kò sí pásítọ̀ kan láyé tí èyí ṣe pààyàn-pààyàn. Kò sí pásítọ̀ kan tí ò ní ní orí èèyàn mọ́lẹ̀, wọ́n ṣe kinní kan, wọ́n ṣe kinní kan. Ẹ dákun, ṣé ti bẹ̀ tán olórí burúkú tó rí bí ọ̀pọ̀lọ́ yìí sóun nìkan ni? Now, ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn èèyàn bá mi sọ ńgbà yẹn ni mo ti delete dànù ńgbà mo ti ṣe pé àwọn kan wà lọ́dọ̀ mi tí mò ń pè láṣẹ tí mo ní mo fẹ́ máa tú nípa rẹ̀, torí mo fẹ́ káwọn èèyàn ó mọ ta ni bọ̀bọ́ olórí burúkú bí ọ̀pọ̀lọ́ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ mo ti delete dànù. Mo tún wá ń fi àsìkò ké sí ẹ̀yin tẹ́ ẹ bá mi sọ̀rọ̀, pàápàá jùlọ ìwọ tó mọ̀ pé ọ̀rọ̀ tó bá mi sọ mi ò tí ì lò ó, mo fẹ́ kẹ́ ẹ tún mi pè. Sẹ́mi pé mo ní wéè tí mò ń gbà ṣe, tó bá bá mi sọ̀rọ̀ gẹ́gẹ́ bí obìnrin, torí ò fẹ́ kán lo fọ́ìsì ẹ, àdẹ̀ ní dárúkọ ẹ, torí ò fẹ́ kán lo fọ́ìsì ẹ, tó bá jóbìnrin mo lè change fọ́ìsì ẹ yẹn sọkùnrin, ó bá jọkùnrin mo lè change fọ́ìsì ẹ sóbìnrin. Ìwọ tó bá lẹ̀ mọ̀ pé ò máìdì, ò máìdì náà nìyẹn. Gbogbo ẹ̀yin tí olórí burúkú yìí tún gba owó lọ́wọ́ rẹ̀ tẹ́ ẹ bá mi sọ̀rọ̀ one on one, mo fẹ́ kẹ́ ẹ tún jáde padà, ẹ pè mí báyìí sórí aago, ẹ pè mí kí n interview yín, kí gbogbo ẹ máa gun orí afẹ́fẹ́ títí tí ọmọ olórí burúkú, ọmọ ọ̀ràn kíran tí ò níran tó dáa, ètò wọn níran tó dáa lé wọn. Ẹgbọ́ kan, ẹgbọ́ lórí burúkú kan tó pẹ́ rẹ̀ láàbúrò ẹ̀ náà, ẹgbọ́ bí yẹn ṣe ń sọ̀rọ̀ àpọ̀dà, ẹgbọ́ bí yẹn ṣe ń sọ̀rọ̀ bí òpònú. Mo rò pé yẹn tiẹ̀ máa dá mi lóhùn gbà tí mo ta sí mi. Olórí burúkú rẹ̀ ò lè sọ̀rọ̀. Ó dẹ̀ pé rẹ̀ lábúrò olórí burúkú, ó pé rẹ̀ lábúrò ẹni tí ń dáràn káàkiri, ó ò dẹ̀ ní ọ̀rọ̀ tó lè bá a sọ pé kó tiẹ̀ má bà yín lójú jẹ́ mọ́. Gbogbo tí jẹ́ mọ̀lẹ́bí ẹ̀ kí ló ń porúkọ ẹ̀ ti bẹ̀ tán, orúkọ yín ti bàjẹ́, ẹ̀ lórúkọ rere ńlá. Orúkọ yẹn ó dàbí orúkọ àwọn olè kan tí wọ́n mú nílẹ̀ Yorùbá, mi fẹ́ máa dárúkọ wọn, àwọn bàbá tó dé fọlọ́ sọ àkó, àwọn olórúkọ lórúkọ lórúkọ nínú àwọn olè tí wọ́n kọ́kọ́ fi máa pa nílẹ̀ Yorùbá táwọn èèyàn fẹ́ sọ ọmọ lórúkọ wọn mọ́. Bẹ́ẹ̀ ni orúkọ tibẹ̀ tó padà jẹ́ kẹ́yìn. Ìpè kọ́ o, ní ìṣépè fún o, ọ̀bẹ orúkọ yóò sì padà, wọn ò ní gbọ́ kinní kan tibẹ̀ tán kíru ẹni yẹn tó believe pé o ní nǹkan kan tó ń fẹ́ bá mọ̀lẹ́bí yẹn sí. Abájọ táwọn ọmọ rẹ̀ ò fi rọ́kọ. Àṣé ìwà náà máa ń rò sá. Abájọ tó máa rẹ̀ lọ́kọ tó ń tì mọ́ ọmọ ọlọ́mọ lọ́rùn. Ọlọ́run sọ pé Ọlọ́run owú lòun tí gbẹ̀sẹ̀ bàbá wò lára ọmọ. Sọmọ pé gbà kan wà tèmi tó ń sọ pé àwọn ọmọ ọmọ nípa tó ń ṣe, tí mò ń sọ pé mi ì fẹ́ bá wọn, mi ì fẹ́ bú àwọn ọmọ ẹ̀. Ẹ̀dá náà tó bá jọ́pọ̀ náà bí ọmọ tó ní láárí, ṣé wọn ò ti, àwọn ọmọ yẹn ò ti tó wọ̀nù ẹ̀ pé dádì ẹ̀ má sọ. Lẹ́nu ìgbà tí mo bẹ̀rẹ̀ kínní, àwọn nǹkan kan wà táwọn ọmọ bíbí inú mi, àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ tí wọ́n ṣẹ̀ jáde yunifásitì, táwọn wọ̀nù mi pé mi ò gbọ́dọ̀ sọ mọ́. Wàláì, Ọlọ́run Lédùmarè ń gbọ́. Ìgbà kan wà tó jẹ́ pé tí n bá rìkọ́ọ̀dù tán, àwọn ọmọ mi máa jókòó láti sẹ́ńsọ̀ ẹ̀, torí pé wọ́n mọ̀ pé àwọn níbi táwọn ń lọ, wọn dẹ̀ fẹ́ kí n ba orúkọ tàwọn jẹ́. Wọ́n dẹ̀ mọ̀ pé tá a bá ti perí ajá, á perí ìkòkò tá a fi ṣe é. So ẹ dákun, gbogbo ẹnikẹ́ni tó bá ní àṣírí olórí burúkú ẹlẹ́dẹ̀ tí wọ́n ń pè ní kí lorúkọ wèrè ẹ̀ ti jẹ́ tibẹ̀ tán yẹn, ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ kí n rí ẹ pè mí, ẹ bá mi sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tó jẹ lówó tẹ́ ẹ sọ fún mi ń jọ́sí, ìwọ tó sọ̀rọ̀ ń tó ṣe pẹ̀lú àwọn mọ̀lẹ́bí ẹ̀, ìwọ tó sọ̀rọ̀ ń tó ṣe pẹ̀lú ìyàwó ẹ̀, Wọ́n tó ṣe ọ̀rọ̀ ẹni tó sọ pẹ̀lú ọkọ ẹ, gbogbo ẹ mo ti delete dànù lórí aago mi nítorí pé àwọn èèyàn ti bẹ̀ mí. Wọ́n dẹ̀ ní ọmọ àlè ní rínú tí kì í bí, ọmọ àlè yẹn náà wọ́n sì bẹ̀ tí kì í gbà. Òun ni mo fi gbà sí wọn lẹ́nu. Mo sọ fún wọn pé mi kì í sọ ọmọ àlè bó wọ́n ti rí ọmọ àlè láàrin àwa méjèèjì sìn. So mo sọ wá bẹ̀rẹ̀ báyìí lórí ọ̀rọ̀ ẹ̀. Ntẹ́ ẹ̀ gbọ́ rí nípa ọ̀rọ̀ ẹ̀ tó dẹ̀ jẹ́ òtítọ́, mi ní wàláì, mi ní parọ́ mọ́. Mo fi Ọlọ́run Elédùmarè búra, mi ní parọ́ mọ́, mi ní ra àrà búbu. Gbogbo tí mò ń sọ sẹ́ni pé mò ń mẹ́rin ẹ̀ wá ni, ẹgbẹ́ mò ń mẹ́rin ẹ̀ wá ni. So mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú Tibẹ̀tán báyìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ lọ, ẹ̀yin èèyàn, ṣe mọ̀ pé ọ̀rọ̀ àwọn mùsùlùmí àti Christian ní ọ̀rọ̀ tí mò ń bá fà, tí mò ń bá ẹ̀yin èèyàn mi fà, pé kí gbogbo wa ká máa mú ẹ̀rí ẹni tó bá ń ṣe dáadáa wá, ká dẹ̀ máa mú ẹ̀rí ẹni tí ò ṣe dáadáa wá. Ìyẹn ló sì yà mí lẹ́nu sí ẹnìkan tí mi kọ́kọ́ fẹ́ dárúkọ ẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ rí i pé mo sọ pé àtàfáà ni o, àti babaláwo ni o, àti mùsùlùmí ni o, ẹni tí mo bá rí tó sọ dáadáa, màá sọ pé ó sọ dáadáa. Bí èèyàn ò bá sọ dáadáa, màá sọ pé kò sọ dáadáa. Ẹ dákun, ẹ̀yin alábíàmọ ayé, ẹ listen kẹ́ gbọ́ eléyìí torí Ọlọ́run. Ẹ listen kẹ́ gbọ́. Ẹ̀rù ó bà yín nítorí ẹnu ẹni tẹ́ bá tẹ́ ti gbọ́ yóò bà yín lẹ́rù. Ẹni sọ̀rọ̀.
Kan.
Láàrin ìṣẹ́jú kan.
Èyí tí mo fẹ́ sọ fún wa, mo sì fẹ́ kí gbogbo jàmá ó gbọ́,
Èyí táwọn àlùfáà sọ fún wa, tábẹ́ kí gbogbo jàmọ́ ó gbọ́,
tí ó máa jẹ́ ìmọ̀ràn,
tí ó máa jẹ́ ìmọ̀ràn,
tí ó sì máa jẹ́ wáàsí,
tí ó sì máa jẹ́ wàásí,
tí ó sì máa jẹ́ ìtanijí fún gbogbo àwa jàmá.
tí ó sì máa jẹ́ ìtanijí Fáwọn àlìhùmọ̀.
Mo fẹ́ bá àwọn obìnrin wa sọ̀rọ̀.
Àwọn obìnrin, àwọn àlùfáà fẹ́ ṣe wáàsí fún yín.
Mo fẹ́ bá obìnrin mùsùlùmí sọ̀rọ̀.
Obìnrin mùsùlùmí, àwọn àlùfáà fẹ́ ṣe wáàsí fún yín.
Mo fẹ́ bá obìnrin Yorùbá sọ̀rọ̀.
Obìnrin Yorùbá, àwọn àlùfáà fẹ́ bá yín sọ̀rọ̀.
Àwọn obìnrin wa,
Àwọn obìnrin wa,
èéṣe tí àwọn ọmọ ń dọ̀mọkọ́mọ máa wa lọ́wọ́?
Èéṣe tó máa ń dọ́mọ kọ́ mọ́mọ́ wa lọ́wọ́ ní Islam?
Èéṣe tí àwọn ọmọ ń di amúgbó máa wa lọ́wọ́?
Èéṣe tó máa ń dàmúgbó mọ́ wa lọ́wọ́?
Èéṣe tí àwọn ọmọ ń dààmú pàyà máa wa lọ́wọ́?
Èéṣe tó máa ń dàmú pàyà mọ́ wa lọ́wọ́?
Èéṣe tá à ń bímọ?
Èéṣe tá ń bí?
Ìwọ ọ̀yá bímọ mẹ́ta, ó bí ọmọ mẹ́rin, ó bí ọmọ márùn, ó bímọ mẹ́fà.
Ọbí ọmọ mẹ́ta, mẹ́rin lọ bí ni, àbọ̀ ọbí ọmọ márùn-ún, Mẹ́fà lọ bí ni.
Ó wá rí ẹyọ kan, àwọn ọmọ rẹ wá ti 30 ọdún bẹ́nu wọn, 40 ọdún bẹ́nu wọn, 25 bẹ́nu wọn.
30 ọdún bẹ́ẹ̀ nù wọn, 40 bẹ́ẹ̀ nù wọn, 25 bẹ́ẹ̀ nù wọn.
Ó wá rí ọmọ ẹyọ kan tó dùn ún nú.
Ọ̀ wá lè rọ̀ kan náà wọ́n sì ti ń dùn ọ́nú.
Ó rí ọmọ ẹyọ kan tó rí dùnú lára ẹ̀.
Ọ̀rọ̀ mà kan náà wọ́n sì tọ́ rí dùnú lára ẹ̀.
Ẹlòmíín ní ọmọ òun kàwé, òun rán máa ń lèwe.
Ẹlòmíì lọ́mọ òun kàwé, Òun náà máa ń lèwe.
Ọmọ rẹ tó rán lèwe, ìjẹ́ ń tọ́ ọ̀ràn pé ó lè kọ́ ń lèwe ní kọ́?
Ọmọ tó rán lèwe nì. Ìjọ tó rán pé kó lè kọ́ ń lèwe gan ní kọ́ gan.
Àbí kí lọ́mọ rẹ ń kọ́?
Àbí kí lọ́mọ rẹ ṣe ń lèwe?
Ìjọ mẹ́nitọ́ ọmọ rẹ.
Ìjọ mọ́nítọ̀ rẹ̀ sọ́nsìn.
Ẹ̀yin abiyamọ, ẹ̀yin obìnrin,
Ẹ̀yin abiyamọ lóbìnrin,
ẹ̀yin ní ń bá sọ̀rọ̀ yìí.
Ẹ̀yin làwọn àlùfáà ń ṣe wáàsí fún.
Ń tẹ̀ ẹ́ máa yín létí dáadáa.
Tẹ ẹ mọ́ yín létí gbogbo gbà.
Ẹ múra lérí àwọn ọmọ.
Ẹ múra lérí àwọn ọmọ tẹ bí o.
Àwọn ọmọ tí a ń bí lónìí,
Àwọn ọmọ wa yìí,
preparation àwọn fún ọ̀la ọba gan.
Fọ́la ó bàdí, ó burú jáì.
Preparation àwọn ọmọ, ẹ̀yin obìnrin, fọ́la ọba gan.
Ó burú jáì lérí àwọn ọmọ.
Owó tó o fi ń tọ́ ọmọ rẹ,
Owó tó fi ń tọ́ ọmọ,
wàhálà tó ń ṣe lérí ọmọ rẹ,
wàhálà tó ń ṣe lérí ọmọ,
ó dàbí ẹni tí àgbẹ̀ tó gbin iṣu, tó gbin oko, ó ti iṣu bọlẹ̀, ó ti ẹ̀wà bọlẹ̀, Yóò máa wá retí kí èso rẹ̀ ó jáde bọ́dún dé.
dàbí àgbẹ̀ tó gbin iṣu ni, ó gbin oko, ó ti iṣu bọ́lẹ̀, ó tẹ̀wà bọ́lẹ̀. Yóò máa retí èso rẹ̀ bá dóde.
Bẹ́sẹ̀ òun bá wá di pọ́ jáde tó wà á tó rí wípé gbogbo ẹ̀ jẹrà, Ṣé máa pé bànújẹ́ ní ọ̀jẹ̀?
Tí gbogbo ẹ̀ jẹrà mọ́lẹ̀ ilé. Bànújẹ́ ni ó jẹ́ fún.
Àwọn ọmọ yín, àwọn ní iṣu tẹ́ ẹ ti bọ́lẹ̀,
Àwọn ọmọ níṣu tẹ́ ẹ ti bọ́lẹ̀,
tẹ́ ẹ fẹ́ jẹ, tẹ́ ẹ fẹ́ jẹ, tẹ́ ẹ fẹ́ kó èrè ẹ̀ lọ́la, ẹ bomi sí i,
Ẹ bomi sí i.
Ẹ jù wọ́n sílé ìwé.
Ẹ jọ ọmọ síléèwé.
Òun nípa tiṣu bọ́lẹ̀.
Òun nípa tíṣu bọ́lẹ̀.
Ẹ wá bomi sí i, Ẹ mẹ́nitọ̀ wọn.
Ẹ bomi sí i. Ẹ mọ́nítọ̀ wọn.
Ọmọ ibi tí ọmọ rẹ obìnrin ń sùn.
Ọmọ rẹ obìnrin ọmọ bíi tí ń sùn.
Ọmọ rẹ ń bẹ ń boarding.
Ọmọ rẹ ń bẹ boarding school.
Ọ ń bẹ ń lèwe.
Ń bẹ níléèwé.
Ọ mẹ́nitọ̀ rẹ ọmọ ibi tí ń sùn.
Ọmọ bíi tọ́mọ rẹ ń sùn.
Ọmọ rẹ ń gba hostel rẹ̀.
Ọmọ rẹ ń gba hostel.
Ń lọ hòtẹ́ẹ̀lì lè bá ọkùnrin.
Ń lọ hòtẹ́ẹ̀lì lọ bá ọkùnrin.
Ọmọ rẹ ń gba hostel ń lọ Àbújá.
Ọmọ rẹ ń gba hostel l'Àbújá.
Ọmọ rẹ ń gba hostel ń lọ Kaduna.
Ọmọ rẹ ń gba hostel gbé pàrọ̀ lọ.
Ọmọ mi àgbà hostel lọ Dubai.
Ọmọ mi gbé pàrọ̀ lọ Dubai àti hostel.
Ń ṣe pàrọ̀.
Ń ṣe pàrọ̀ kiri.
Ọmọ tiẹ̀ ń ṣe pàrọ̀.
Ọmọ tiẹ̀ ń ṣe pàrọ̀ kiri.
Ah, ìwọ ọ̀ya ọ̀nà ní.
Ọ̀nà ní ọ̀la.
Ọ̀ mẹ́nitọ̀ ọmọ rẹ ó sunkún lọ́la.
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 Ó sunkún lọ́la o.
Ìwọ bó ti wà yìí, ọ̀ ń bẹ lọ́mọ 40 ọdún níwọ̀ya.
Ẹ lọ́mọ 40 ọdún níwọ̀yá.
Ó padà di 70 ọdún tó nílé ṣe wàhálà mọ́.
Ọ̀dà 70 ọdún, wàhálà gan ní.
Ọmọ tí ó fọkàn sí pé yóò tọ́jú rẹ lálẹ́, wọ́n ti lò ó.
Ọmọ tó kù tí ó tọ́jú rẹ, wọ́n ti fi.
Àwọn síàmáànù ti bá a sùn, wọ́n ti lò ó.
Àwọn honourable ti lò ó.
Àwọn ẹnjìníà ti bá a sùn, wọ́n ti lò ó.
Àwọn ọmọ yahoo ti fi gún sẹ́.
Àwọn ọmọ yahoo, wọ́n ti fi gún sẹ́yìn, sì ń bẹ láàyè.
Bẹ́ẹ̀ni.
Ń bẹ láàyè.
Ń bẹ láàyè.
Wọ́n ti yọ indomie ọmọ rẹ.
Àwọn ọmọ ológun owó, wọ́n ti lò ó rẹ̀.
Máa wí tí n bá ń wí kọ́ sí.
Ti yọ indomie ọmọ rẹ̀.
Yóò máa jẹpo.
Yóò máa jẹpo.
Yóò máa mupo.
Yóò máa mú kó báwọn.
Wọ́n yọ indomie ọmọ rẹ kú mẹ́.
Indomie ọmọ rẹ̀.
Wọ́n á fún lówó, wọ́n á fún ọ lówó.
Àwọn afọlọ́wọ́, ìwọ wá gbowó náà.
Ìwọ ọ̀yá yìí.
Ìwọ ìyá yìí.
Eléyìí ibú ìyá ni ọ́.
Eléyìí ibú ìyá ni ọ́, èyí ṣe ìyá gidi.
Ehe sábíàmà bíagbá ni ọ́.
Èyí máa bí àgbà ni ọ́.
Wọ́n bá ọmọ rẹ sùn, wọ́n fún un lọ́dẹ̀ thousand.
Wọ́n bá ọmọ rẹ̀ sùn, wọ́n fún lọ́dún.
Ọmọ tó fẹ́ di billionaire láyé.
Ọmọ tí ó di billionaire láyé.
Ọmọ tó fẹ́ di trillionaire láyé.
Tó fẹ́ di trillionaire láyé.
Ọmọ tó yẹ pé ògo tí ń gbé bọ̀ wá, interior full option ní ń gbé bọ̀ látọ̀dọ̀ Ọlọ́run.
Unlimited ògo.
Unlimited.
Lògo rẹ̀ full.
Ẹ̀rí nǹkan, sífù gbà ń bẹ̀.
Chief gbà mẹ́ẹ̀.
Olóṣèlú gbà ń bẹ̀.
Olóṣèlú gbà mẹ́ẹ̀.
Ọmọ yahoo gbà ń bẹ̀.
Ọmọ yahoo gbà mẹ́ẹ̀.
Bàbá aláwo tí ń lọ́dọ̀ rẹ̀ tó ní yóò ṣe oògùn tí ó sin ìdí fún un, bàbá náà tó gbà.
Bàbá aláwo tí ó bá ṣe kẹ́rù kẹ́rù sábẹ́, òun náà kọ́kọ́ kẹ́rù rẹ̀ kó tó kẹ́rù sí i la.
Ọmọ tiẹ̀ ń lè sí nǹkan sábẹ́.
Ọmọ tiẹ̀ lè ṣe kẹ́rù kẹ́rù sábẹ́.
Ń lọ lè gbowó, ń lọ lè húkú ọkọ lọ́kọ.
Ọmọ rẹ̀ lè hook ọkọ ọlọ́kọ.
Kò sí ní tá ń pè ní hook up.
Hook up.
Kò sí ní tí wọ́n ń pè bẹ́ẹ̀.
Kò sí tán pé bẹ́ẹ̀.
Èèyàn lè húkú nǹkan oní nǹkan.
Ọ̀ lè dè kó ní nǹkan mọ́lẹ̀.
Òun dè mọ́lẹ̀.
Ọ̀ ń dè mọ́lẹ̀.
Bí ìgbà tí wọ́n ló ní.
Bí ìgbà tí wọ́n lọ ní.
Ìwọ ìyá, inú rẹ̀ ń dùn.
Inú rẹ̀ wá ń dùn, ọ̀ ń yọ̀.
Ọmọ rẹ̀ tó wà níléèwé.
Ọmọ rẹ̀ ti ń bẹ́ school.
Ó ra iPhone fún ọ.
Ó ra iPhone fún ọ.
Ìwọ ìyá olóṣè ríire.
Ìwọ ìyá.
Ọmọ tó yẹ pé wọ́n ló yẹ kó o ṣe wàhálà bí ó ti máa sanwó léèwé.
Ìwọ ló yẹ kó máa sanwó léèwé rẹ̀.
Òun ní sanwó léèwé.
Òun ní sanwó léèwé fún Nítorí
Òun ní rán àwọn àbúrò léèwé.
Òṣègèlè rògèlè, òṣègèlè rògèlè o, Ṣábí Àbsìdé tewétegbòde o.
Pírí lologójì ewé àti gbà wọn baba ńlá wa sì wà síbẹ̀. Kódà títí dáwọn lè òkèèrè làwọn ọmọ ọkọ Yorùbá ń ṣàmúlò ẹ̀ fi ṣaráyé lóore. Ẹ bá ń gbóṣùbà fún Shabi House Botanical and Spiritual Empire. Eléwé ọmọ alágbo ọmọ l'Amẹ́ríkà. Ẹ wá ara tewétegbò tí marají pépé fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ dọ̀tí ara dànù. Tani sọ fún ẹ pé kò sí solution sí àìsàn fibroid, ẹ̀jẹ̀ ríru, ìtọ̀ ṣúgà, rọpárọsẹ̀, orí fífọ́ ní gbogbo ìgbà, àtàìsàn inú tó ń bá ọjà lágbo ara? Shabi Herbs ní kó kàn sí kí wọ́n fòògùn bílẹ̀ tí wọ́n ti pèsè sílẹ̀ lọ́nà ìgbàlódé ṣètọ́jú ẹ̀, kálàáfíà ó sì dé bá ọ lọ́gán. Shabi Herbs, wọ́n wà ní 12355 Bissonnet Street, Houston, Texas. Ẹ lè máa pè wọ́n sórí +1 832 774 3464. Shabi Herbs, eléwé ọmọ l'Amẹ́ríkà, Ọlọ́run ló ń fún wa ṣe, kì í ṣe èèyàn.
Ẹ sẹ́rí, ẹ̀yin èèyàn, ẹ dákun torí Ọlọ́run. Tó bá jẹ́ pé irú táwọn àáfàá ń sọ sí wa létí rèé, sáà ní sọ pé wọ́n ń sí wa létí ni. Sẹ́mi pé àwọn obìnrin tó bá gbọ́rú ọ̀rọ̀ yìí sìn, ìwọ tó bá jẹ́ pé bó o ṣe é ṣe ni ẹ wo kinní kan ṣẹlẹ̀, kinní kan ṣẹlẹ̀ ní ọjọ́ kan. Mi ní dákọ̀ yunifásitì tá a lọ. A lọ visit àwọn ọ̀rẹ́ mi kan ni. Ní wọ́n bá gbé wa, ní wọ́n bá gbé bọ́ọ̀sì, àwọn wà nù káà, wọ́n bá ní wọ́n gbé bọ́ọ̀sì 18 passenger kan tẹ̀lé wa. Mo bá rí tá a wọnú ọgbà yunifásitì, mú là ń lọ, wọ́n là ń lọ ọkọ ọmọ, à ń lọ kó ọmọ. Wọ́n ní mo kọ́kọ́ dákẹ́ torí àwọn ọmọ tèmi náà wà yunifásitì gbà yẹn, school náà dẹ̀ ń gbé, private university náà ń lọ. So obìnrin lè wà ní ọmọ tèmi náà. Máa kí ló ń ṣẹlẹ̀? Adébẹ̀ bá a ṣe ń park báyìí, Làwọn boy kan sáré wá sọ́dọ̀ wa ní ẹ bá gbé picture, kálukú wọn kó picture lọ́wọ́. Wọ́n wá ń kó picture fún ọ̀rẹ́ mi tá a jọ lọ yẹ̀, òun ti di customer wọn bẹ́ẹ̀. Wọ́n wá ń kó picture fún ọ, wá tan náà ní mọ́tò, á wá wo picture yẹn wò ó, èyí tó bá like mẹ́ yọ yọ sọ́tọ̀, èyí tó bá àwa ní eléyìí méjì kan lọ pè wá. Tó bá tún wo ti eléyìí tó torí méjì náà tó torí àánú wọn lọ pè wá. Èyí tí ò bá rí kankan tó tẹ́ lọ́rùn, a kó kìnìún padà fún un. So ìgbà tó bá wò wọn, tó bá choose wọn nínú picture ni wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá lọ pè wá. So automatically àwọn agbèrò yẹn, wọ́n ó gbó lọ́wọ́ ọ̀rẹ́ wa, wọ́n ó gbowó lọ́wọ́ àwọn tí wọ́n fẹ́ fi lọ́kọ, wọ́n ó dẹ̀ kó níjọ́ náà. Àwọn ọ̀rẹ́ wa tá a jọ lọ, gbogbo wọn ni á kó ọmọ. Ibi ẹkún tèmi ń sunnú ni pé ha, ọmọ tèmi náà wà yunifásitì. Ẹkún yẹn ni mo sun títí tí kódà mi ì bá wọn sun hòtẹ́ẹ̀lì, mo padà lọ lé mi ń jọ yẹn, mi bá wọn sùn hòtẹ́ẹ̀lì. So ẹ̀yin ẹwúrú tí ẹni sọ yìí, tó bá jẹ́ pé nǹkan táwọn àáfàá ń bá wa sọ nìyẹn, ẹ dákun torí Ọlọ́run, ṣé ayé ò ní rojú ni? Ìmọ̀ràn nìyẹn. Ń tèmi believe pé ó yẹ káwọn àáfàá máa ṣe nìyẹn. Ṣẹ́rí Jackman àṣẹ burúkú ṣe rere, ṣe ráwọn ọ̀rọ̀ tó ti sọ sẹ́yìn, ṣe ráwọn tó ń padà sọ ń sìn, bóyá nítorí pé wọ́n ti rí pàǹtákù àwọn náà wá wò pé nítorí káwọn máa ṣe ni káwọn máa ṣe báyìí, torí kí tákìlì yẹn lè kúrò ńbẹ̀. Tẹ́ bá rí àwọn àáfàá gidi, àwọn àáfàá gidi wọn, ok, ẹ wo brother mi kan nínú àáfàá làwọn náà, but àáfàá tí ò bá tí ì lóko ẹ ẹ̀yìn ọ̀ká kún kò ní mínì lójú yín jàáfàá tó bá ló kọ lọ ṣá. Ẹ lísìn kẹ́ gbọ́ nǹkan tí brother mi yẹn wí.
Má sọ pé nìkan wọ̀nà, ìwọ kọ́ ló ń pè. Wọ́n ní ọ̀rẹ́ àwọn kan, ìyàwó rẹ̀ ń rọbí, kò wá sí ní tòsí láti lè sign wípé wọ́n fẹ́ ṣe operation fún. Ó wá ní kóun ó lọ bẹ̀. Òun wá fẹ́ kúrò ń bẹ̀, ibi tóun wá wà, òun wà lọ́dọ̀ bàbá kan. Bàbá òun sì ní bàbá aláwo ni. Bàbá yẹn wá ní ibo ló ń sá lọ. Ó ní ẹnìkan tí ń pè òun yẹn, wọ́n fẹ́ ṣe operation fún ìyàwó rẹ̀ tí ò rọmọ bí. Òun wá fẹ́ lọ sign. Bàbá yẹn ní kò rọmọ bí kẹ̀. Bàbá yẹn wá mú òun lọ sẹ́yìn kùlé. Ó wá já ewé mẹ́ta kan. Ó wá tì í bọnú ara wọn. Ó wá ṣa ìgbé adìẹ. Ó wá dà á sínú ewé òun. Ó wá ní tó bá dé ọ̀dọ̀ ọmọbìnrin òun tí ń rọbí lọ́wọ́ òun, ó ní kó wá gbé ewé yẹn síbi ojú ibi tọ́mọ ó gbà jáde. Kó máa wá ṣe bí ìgbà téèyàn bá ń pin ẹran. Òun wá dé hospital, òun bá wọn nọ́ọ̀sì, òun ní kẹ́nìkan fọgbọ́n tàn wọn nọ́ọ̀sì lọ. Bóun ṣe wò pé kóun tiẹ̀ má lò ju 10 seconds lọ, òun bá sáré gbé síbi ibi tọ́mọ ń gbà jáde, àti ọmọ àti bí ẹ̀jẹ̀ rẹ̀ bá òun ní gbogbo aṣọ ni. Àwọn nọ́ọ̀sì tí wọ́n ti fẹ́ lọ palẹ̀ mọ́ operation ló bá rí i pé àtọmọ àti bí ti wálẹ̀. Ìyá tó ní hospital wa ní báwo ló ti ṣe? Èmi náà mọ̀, bàbá kan ló kọ́ mi o, mú mi dọ́dọ̀ bàbá náà. Ó wá ní ìyá tá à ń sọ yìí, irú patient bẹ́ẹ̀ tí ọ̀rọ̀ ẹ ti gba operation bẹ́ẹ̀ more than 400 ló ti fi gba ọmọ jáde lábẹ́ babaláwo òun, iná ni ó wà bàlìjẹ́ náà. Ẹni tó wá bá Musa lórí ìdúró wípé Fìràhùnà fẹ́ pa ọ́ máa sá lọ, ṣé mùsùlùmí ni lọ́jọ́ náà ni àbí kìrìsìtẹ́nì àbí babaláwo? Nítorí pé ó sọ fún ànábì Ọlọ́run pé wọ́n fẹ́ pa ọ́, lọ́lọ́run fi ní ìwọ náà ó dẹni àlìjẹ́ náà. Lọ tú ẹ̀mí ara ẹ̀ ṣe ohun tó pè ní shifa ulfuad làwa mójútó ń bí. Làwa mójútó ń bí.
Sẹ́rí ẹni tó sọ̀rọ̀ yẹn, àáfàá ni o. Ọ̀pọ̀lọpọ̀ àáfàá lè mọ̀ tẹ́ padà mọ̀, torí ọ̀rọ̀ ẹnu wọn, ìwàásù wọn padà jẹ́ ká mọ̀ wọn lọ́jọ́ iwájú pé àwọn tó níláárí rè. Ẹ mọ́ condemn ẹ̀sìn mùsùlùmí tán pátápátá. Àwọn olórí burúkú pọ̀ náà wá ní, àwọn olórí ire wà, àwọn olórí ire wà. Sẹ́rí ẹ̀, ó mọ̀ ga o. Ẹ̀mí náà ti fún yín lóògùn kékeré kan rí, ó ti pẹ́, ẹ jẹ́ kí n tó fún yín lénìí. Ọmọkùnrin kan àwádìíjọ wà ní kòjò hòtẹ́ẹ̀lì ọjọ́ rẹ́sọ́ráǹtì kan tá a ti máa ń mu nǹkan. Mi ò mutí, mi ò mutí rí láyé, lẹ́yìn kí màá mọ nǹkan tó dùn fún kóòkù, bóyá júìsì, nǹkan kan. Mi ò bá wọn mutí rí láyé, àmọ́ bó ṣe rí lẹ́nu bọ̀. Àwọn ọ̀rẹ́ mi, èmi á lè mú lè lè mí, èmi á máa mu mọ́ọ̀tì, èmi á máa mu, àwọn máa mu ohun tí wọ́n mu. Mo dẹ̀ lè sanwó, kò sí nǹkan kan tó ṣe mí. Àjọ wà ń bẹ̀ ní ìgbà táwọn bá tó mu tí wọ́n tán látò máa bọ̀lé. Èmi ó ti mu mineral yẹn, inú mi ó ti wú bí tí bá ti fẹ́ máa bì.
Àbí mi sáà ní fáwọn ọ̀rẹ́ mi tá a jọ lọ́lẹ̀. Now wọ́n àwa ń sọ̀rọ̀, àwọn kan wá jókòó lẹ́gbẹ̀ẹ́, wọn wá ń sọ̀rọ̀ kan, wọ́n wá ń sọ̀rọ̀ nípa agbára táwọn ọmọ Yorùbá ní. Ní bọ̀bọ́ yẹn wá ní wá, bọ̀bọ́ yẹn ò sí lọ pẹ̀lú wọn, òun náà wá ní, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó wọ́n jẹ́rìí sí agbára Yorùbá kan lójú gbogbo yín. Ló wá ní ìyàwó òun, nígbà tí ìyàwó òun lóyún, pé hospital àwọn tí ìyàwó òun ń lọ, right from time ní ẹ ti sọ pé ìyàwó òun ò lè dá ọmọ bí. Nígbà tí ó bá bímọ o, àwọn máa suppression ni. Right from time náà ti fáwọn títí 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 tó fi dìgbà tí ìyàwó òun máa tọ́mọ ń mú. Níjọ́ tí ọmọ wa mú ìyàwó òun, òun ti wá gbé ìyàwó òun sínú mọ́tò. Ó ní mọ́tò, ó níbi tóun ti ń lọ, òun bá bọ́ sí go-slow táwí. Ó ní stand still ní go-slow yẹn, wàá lọ rárá rárá. Ah, ló bá decide láti park, ló bá gbọ́kadà, ló bá gbéyàwó òun tì sí àárín, òun jókòó lẹ́yìn rẹ̀, òun sọ ọlọ́kadà bá ń bá wọn lọ. So ní ìyá ìyàwó òun bá pè òun lórí ọ̀kadà, ló ń bá gbé, ló bá, "Mọ́mọ́, ẹ dákun, ẹ mọ fàdúrà ràn mí lọ́wọ́ o. Operation tí wọ́n fi ní wọ́n fẹ́ lọ ṣe fún ìyàwó mi, ibẹ̀ là ń lọ báyìí o, àti ń lọ báyìí o. Àdúrà ní kẹ́ ẹ máa fi ràn mí lọ́wọ́. Tá a bá ti débẹ̀, wọ́n bẹ̀rẹ̀ operation. Ẹ jọ̀ọ́ màmá mi, ẹ máa fàdúrà ràn mí lọ́wọ́ o," nǹkan kan. Ó lóun sọ̀rọ̀ yẹn tóun wà lẹ́yìn màsíìnì, gbogbo tó ń sọ yẹn ló ní màsíìnì yẹn gbọ́. Àwọn adéwájú hospital yẹn, báwọn sì sọ̀kalẹ̀, àwọn nọ́ọ̀sì sórí wa mú ìyàwó òun, àwọn méjì náà wá mú tán mú wọlé lọ. Òun ń sanwó fún ọlọ́kadà. Ọlọ́kadà wa ní, "Ẹ jọ̀ọ́ o, ẹ bọ̀dá, ẹ má bínú torí Ọlọ́run, ojú òní tí yẹn, ẹ má bínú sóhun. Ẹ dákun, ìyàwó yín ni ẹni wọ́n fi sí, ìyàwó yín ni wọ́n fẹ́ sọ operation fún?" Ó lóun ní ẹ̀hìn àlọ́. Ẹ bá má ti jẹ́ wọ́n sọ operation fún òun, ní nǹkan kan tó ń lè fún yín, tó ń bá fún yín, tí ìyàwó yín ò gbọ́dọ̀ ló wákàtí 2 kó tó bí ọmọ yẹn. Lóun wá sọ pé, ẹ dákun, kí ni nǹkan yẹn? Ló sọ pé ẹ lọ síbi tí wọ́n bá ti ń dáná lójú àrò, ẹ̀rọ amú àárín àrò yẹn, ẹ̀rọ Abu kí ló ń porúkọ ẹ̀, eérú, àwọn àjòkù tí igi tó ti jó lúbúlúbú yẹn la máa ń pè ní eérú fún tí ọba yé. Ẹ̀rọ Abu díẹ̀ láàárín gangan, díẹ̀ tíntín. Tẹ bá ti wá délé sìn, ẹ wá fi sínú omi, ẹ wá pòpọ̀, ẹ gbé fún ìyàwó yín kó mú. Kò jù bẹ́ẹ̀ lọ, pé ìyàwó yín ò bímọ before 2 hours. Ah, ló bá pè mọ́ ìyàwó òun, ló bá ṣàlàyé fún ọ. Ìyá ìyàwó bá bẹ̀rẹ̀ sí ní gbé òun ṣépè, àṣàyè ọ̀fẹ́ bàjẹ́ tó fẹ́ sórí burúkú, má pa mí lọ́mọ o, jẹ́ kí wọ́n ṣe ní tí wọ́n fẹ́ ṣe fún ni o, kíní kan òun ti àwọn tí wọ́n ń gbàdúrà láti àná o láti. Lòun ọba sọ̀rọ̀ mọ́, ló bá wọlé lọ. Wọ́n ṣàṣe operation fún ìyàwó òun. Ìyàwó òun bímọ ń tòótọ́, ọmọ yè, ìyá yè. So ṣùgbọ́n níjọ́ náà wọ́n sọ fún wọn pé gbogbo ìgbà tẹ́ bá bí ọmọ, ìyàwó òun ò lè bímọ púpọ̀ torí pé operation wọn máa fi bí tó ń bí. Báyìí tó bá ti bí méjì mẹ́ta, káwọn síwọ́ ọmọ bíbí. Ọlọ́run ní báyàn wọ ọmọ. So làwọn fi kúrò ńbẹ̀. Ká má fa ọ̀rọ̀ yẹn gùn. Ó tún wá di ìgbà tíyàwó ẹ̀ lóyún ẹlẹ́kejì. Ó wá dijọ́ tí ọmọ mú ìyàwó ẹ̀, ọmọ mú ìyàwó yẹn burúkú burúkú lọ́wọ́ sí, ló gbé ìyàwó ẹ̀ sínú mọ́tò, ló ń rush ẹ̀ lọ. Wọ́n ti mọ̀ pé operation náà làwọn máa ṣàṣe. Wọ́n bá ń rush ẹ̀ lọ, wọ́n rush ẹ̀, bó ṣe rush ẹ̀ dọ̀hùn, wọ́n bá mú ìyàwó wọlé. Ó ní àwọn dókítà bá test ìyàwó òun náà, wá sọ pé ìyàwó òun, ọmọ ò tí ì wá, pé wọ́n wá fún un ní date another 5 days sí ọjọ́ yẹn, ìjọ tí káwọn gbogbo wa nù, ìjọ tí òbí mọ́ nìyẹn. Ah, ní làwọn bá gbà. Ó ní kíní yẹn ti ń wálẹ̀ lára ìyàwó òun díẹ̀díẹ̀. So ó ní bóun ṣe wá gbà, àwọn lọ, òun gbéyàwó òun, àwọn lọ ilé. Ó nígbà táwọn dé ilé, ó ní ó tó bíi 3 hours tí ọjọ́ ti ń di ọwọ́ ọ̀rọ̀ rẹ̀ lọ. Ó ní kíní ìbátan ra ìyàwó òun mú. Ó ní kíní ìwà mú débi pé ó dàbí ẹni pé ó fẹ́ gba ẹ̀mí ẹ̀. So òun ò mójú, òun ò mọ̀gbà tó ń sọ fún pé, ah, nígbà tí kíní yìí dẹ̀ ṣe ń jọ́ sí o, ẹnìkan dẹ̀ sọ nǹkan kan fóun o, Pé káwọn ó ṣe o, pé ìpè tí mọ́mí bẹ̀rẹ̀ sí ní ṣẹ́ni òjò òun ṣe ń jọ́nà lọ́wọ́ sọ pé kí ni ó lóun á sọ fún ìyàwó òun. Ó ní bí ìyàwó òun ṣe gbé mọ́tò yún nìyẹn, pẹ̀lú bí nǹkan ṣe ń ní lára tó, pé bú òun ló bá gba kọ́kọ́rọ́, ló bá gbé mọ́tò, àyà òun tiẹ̀ já, ló bá lọ, pé torí gbogbo ọ̀dọ̀ àwọn kò síbi tí wọ́n ti lè rí ààrò. Ó bá drive lọ síbi kan tó ti lọ rí àrò, ló bá lọ bu inú ẹ̀ fúnra ìyàwó òun, lọ́ra bu eérú alátinú àrò yẹn. So ìgbà tó bu eérú dé, fúnra rẹ̀ ló bomi. Wọ́n ní ẹ̀yin ọkọ òṣì, ẹ̀yin ọkọ rádaràda. Wọ́n á sọ ó ní àyà wọn á já, torí pé màmá ẹ̀ ti sọ pé kó wọ́n mọ̀ fún un, òun ò lè mọ kí ló fẹ́ ṣẹlẹ̀. Ó ní ló bá gbé eérú mu. Ó ní gbígbé tó gbé eérú yẹn mu, nígbà tó máa tó bíi 1 hour, ìnira tá a wí yìí ti kọjá bẹ́ẹ̀. Òun wà force láti tún gbé ńjọ́ yẹn náà lọ́jọ́ tí wọ́n fáwọn ní date ìjọ 5. Òun wà force láti gbé ńjọ́ yẹn after tó lókè ní yẹn tán, bí after one hour tó lò tán tí ìnira yẹn dé gan, òun wà force láti gbé sínú mọ́tò padà lọ sí hospital yẹn. Pàtàkì dé hospital, òun park, wọ́n sì sọ̀kalẹ̀. Àwọn nọ́ọ̀sì yẹn tún súré wá mú ìyàwó òun. Àwọn fa àwọn bá ń wọlé òun hospital lọ. Ó ní bí àwọn ṣe dẹ́sẹ̀ lé ẹnu ọ̀nà lọ hospital báyìí, pọ́rọ́ lọ́mọ bọ́lẹ̀, àti bí àtọmọ náà jọ bọ́ sílẹ̀ lẹ́ẹ̀kan náà. Ó ní ìyá oní hospital yẹn kò sí tí ò kí ló ṣe sí. Òun á sọ fún ìyá yẹn. Ó ní ìyàwó yẹn, ìyá yẹn dẹ̀rẹ̀, àwọn ìyá tí wọ́n máa ń jẹ́ bí ìyá, kí wọ́n máa ń pè àyà àgbẹ̀bí yẹn tán ní church tán lè máa ń gbẹ̀bí yẹn, ìyá yẹn. So ó lóun á sọ fún ìyá yẹn. Ó ní láti gbà yẹn ìyá yẹn ti ń lo kìnìún yẹn tó bá ti rí nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó ní láti ìgbà yẹn, ó láwọn bí ọmọ mẹ́rin, àwọn bí ọmọ mẹ́ta lẹ́yìn the first one yẹn. Ó ní wàláhì, tó bá ti di ìgbà tíyàwó òun ó bímọ, tán bá ti rà mú irú tíntín yẹn, tán bá ti rà sí pẹ̀rẹ̀ ìyàwó òun, kílẹ̀ tó sú á ti bímọ. Wọ́n dẹ̀ sọ pé kò lè dá ọmọ bí tẹ́lẹ̀ ni wọ́n sọ fún wọn, operation làwọn máa ṣe. So bí àwọn ṣe di ọlọ́mọ láyé ni àwọn mẹ́rin ìyàwó òun bí pé. So tó bá wá jẹ́ wípé ọ̀dọ̀ àwọn àfáà ló ń lọ, tàbọ́dọ̀ kínní, tàbí àfáà kan gbọ́, tàbí kínní kan gbọ́, ẹbọ ni wọ́n lòun ṣe. Ṣẹ́bọ lòun ṣe láti gba ìyàwó àti ẹ̀mí ìyàwó òun àtọmọ òun là. Ẹ̀yìn ìgbà yẹn làwọn èèyàn wá ṣe sọ oríṣiríṣi nǹkan tí wọ́n ń fi eérú sí. Eérú tẹ̀ wọ́n yẹn, iṣẹ́ tí wọ́n fi ń ṣe kì í ṣe 20 mọ́, eérú lásán. So ẹ̀yin ọmọ Yorùbá, ṣẹ́rí ẹ̀, à ń bá bọ̀ ni, à ń bá ibi tí màá gbé yín dé lórí ọ̀rọ̀ Yorùbá. Ẹ̀rù Ọlọ́run ó bà yín. Kí fídíò eléyìí kó má bàa gàgàn jù, torí ti ń gùn púpọ̀ lójú mi, ẹ jẹ́ kí n ra fi àdàgbà ètò eléyìí rọ̀ síbí. Gbogbo òwò tó o bá ní secret tibẹ̀ tán lọ́wọ́ tó o ti fún mi rí tẹ́lẹ̀ tí mo ti delete gbogbo ẹ̀, padà send ẹ̀, padà pè mí kí n padà ní. Mo fẹ́ fèsì ẹ̀ báyìí, mo fẹ́ fèsì ẹ̀ báyìí lórí ọ̀rọ̀ Naomi yẹn. So tí Naomi bá wá dé, tí Naomi ò bá pè lẹ́jọ́, tí ò gbé lọ́lé ẹjọ́, èmi náà gẹ́gẹ́ bí ẹnìkan màá gbà pé lóòótọ́ ló sọ lórí ọ̀rọ̀ Naomi. Ẹ má jẹ́ ká fàájú báyìí lọ. Ẹ̀yin èèyàn mi, mo kí yín, mo yìn yín, mo lùgùn yín lọ́gọ̀ọ́ ẹnu pé ojú ọ̀fẹ́ rà kù.